Ibn Hajar al-Asqalani ní pé answer rẹ̀ ni solution fún gbogbo ẹni tó bá ní problem nínú ìkọ̀kan nínú mẹ́tẹ̀ẹ̀ta wọn. Man kana maftunan bi ahlihi falya'murhunna bis-salah. Ẹ tó bá pé lọ́dọ̀ ìyàwó ẹ̀, ìyàwó ẹ̀ ń fún problem, bí tètè bẹ̀rẹ̀ sí ń kọ́ ní sọ́lá. But kì í yá àwọn èèyàn pé ah, ní bó ṣe wà yẹn kì í gbọ́rọ̀ sí mi lẹ́nu, wọn kọ́ ní sọ́lá. Kí ló dé? Ó rí pé gbogbo ibi tọ́lọ́run ti pa láṣẹ kì í yọ̀rọ̀ sọ́lá kò ní. Qala ya nisa an-nabi lastunna ka ahadin minan nisa'i in ittaqaytunna fala takhda'na bil qawl wa yatma'a alladhi fi qalbihi marad wa qulna qawlan ma'rufa. Kí ló sọ? Qarna fi buyutikunna wa la tabarrajna tabarrujal jahiliyyati al-ula aqimna as-salah. Ibn Hajar ní, Ibn Hajar al-Asqalani, tí n bá ti ka tírà báyìí tí eléyìí kò sí fọpọlọ mọ̀, àwọn afáàdé gbọ́dọ̀ tú. Máa sọ pé wò bó o ṣe mí lóore láyé o ti ṣe léyìí, because èmi need anything nínú súnà yàtọ̀ sí tó wúlò fún mi, tó wúlò fún family mi. So ìwọ ló ti fà á àtìgbà tí ìrùn rẹ̀ ti ń di pé ó ń jọ ìzúra náà sí tó dákẹ́, ìdí gbọ́dọ̀ sí ọlẹ́nu, kò gbọ́dọ̀ sọ́lọ́ lẹ́nu mọ́ náà, ó sì dákẹ́. Àtìgbà yẹn ló yẹ kó tí máa sọ pé kí ni yóò máa lọ dédé, ẹ máa ń jí kíṣà mọ́ ní ẹ máa gbà mí, ẹ máa kàn máa jí kíṣà. Ìṣá obìnrin àti ìṣá ní ìmọ̀ ní fáwọn pàǹkì jama. Kẹ́ẹ̀tún lè mọ̀ Ọlọ́run ní kana ya'muru ahlahu bis-salah. Ẹ́ ahlahu bis-salah. Kìí ṣe òun nìkan nípa aláṣẹ ẹ̀rùn ni. Àwọn ànábì Ọlọ́run náà lọ́lọ́run tó ń sọ yẹn pé wọ́n gbọ́n, wọ́n mọ̀ tóbìnrin ó fi máa remain láti máa wúlò fún wọn. Ó ní ẹran ìwárò kú kàn sí lọ́wọ́ ní rárá, ibẹ̀ náà ni wọ́n náà ti benefit. Kana ya'muru ahlahu bis-salati. Ọlọ́run sì sọ ń bomi pé wa'mur ahlaka bis-salati wastabir 'alayha. Ẹ̀tún gbọ́ ò, ẹ̀tún gbọ́ ò, Ibn Qayyim ṣe tó lè wastabir 'alayha. Ọlọ́run ní sọ pé wasbiru. Ẹmọ istabara yàtọ̀ sí sabara, ó sì yàtọ̀ sí tasabbara. Ibn Qayyim sọ yẹn fún wa nínú Uddatu Sabir. Istabara ni pé yóò lè o, kìí ṣe kan o, kìí sọ̀sẹ̀ kan o, wàá mọ́ tún check o pé àrùkù yẹn ò dá, mo sọ fún yín náà last week, àrùkù yẹn ò dáa, ẹ kàn ń gbẹ̀ ẹ̀yìn báyìí ni. Wá fún ládìsí Nàsáì pé gbogbo ẹni tí ò bá rùkú rẹ̀ dáadáa bíi pé kò ní ọ̀ràn ni o. Mo sure pé tó bá yẹ pé ẹni tó bẹ̀rù Ọlọ́run tó náà bá ti wọ́n pé ọgbà bíi pé kò ní ọ̀bá ṣe rùkú, rùkú yẹn gbọ́dọ̀ jọ tànàbí sallallahu alaihi wasallam. Ẹgbẹ́ àwọn fòkọ́ wa sọ pé tọ́wọ́ èèyàn bá ti kan ní ó ti dé adná adínà kọ́nà ní òsè tó bá ní kápá o. Sórí gbogbo yẹn ó ti ní tó gé, kìí ṣèràn nìkan ló gé, ó tún gé nǹkan mí lọ́kàn rẹ̀ náà ládàámọ́ tọ́lọ́ ń dámọ́. Ibn Hajar ní bí yẹn bá ní problem bí dúkìá ẹ̀, ra mọ́tò, mọ́tò kan fún problem, ilé rẹ̀ ń jò, ó ní kí yẹn máa ṣe sọ́dákọ̀, tukafir as-salah was-sadaqa wa amru bil ma'ruf. Fún property èèyàn tó bá fẹ́ máa ní problem, sọ́dákọ̀ ní kí yẹn máa ṣe. Mo tún dán o láìpẹ́ yìí. Mo ń sọ fáwọn ará ilé nípa sí ń bọ̀ ní mọ́tò. Ìmọ̀ pé ń sọ̀rọ̀ débẹ̀ ní kíláàsì o. Walladhi khalaqa as-samawati wal ard. Ìmọ̀ o. Mo tún sọ pé pé mo kàn jù sí ni, aláyọ̀ sí work. Èyí ò mọ work náà ni kì í tẹ́ pé mo tún sọ fún ẹ̀yin yíyá èèyàn 200 million bá máa lò ó, Ọlọ́run ní pín. Kì í sú ẹni tí ń pín pé tí wọ́n náà ti ń ṣe gbà pé property ẹ fẹ́ máa ní problem, máa ṣe sàdákà. Tó bá fẹ́ kó le dáadáa, èyí tí wọ́n náà nífẹ̀ẹ́ sí yẹn kankan mú ìtẹ́nìyẹn ó nífẹ̀ẹ́ sí ẹni tó fẹ́ fún yẹn nǹkan tó náà máa like, ẹni máa like kìíní yẹn. Bí àbúrò ọmọ ẹ̀gbọ́n rẹ̀ ti ń ṣe project tí ò ní system, kò sẹ́ni tó ra system fún tínú rẹ̀ ní ìsìn tó jẹ́ tó bùkátà sí. Bí system kan pé ah, project ẹ̀ ṣó ti parí ẹ̀ ni, pé ah, system yìí náà ní gbé fún ọmọ ẹ̀gbọ́n rẹ̀. Àbúrò ìyàwó rẹ̀ ti ń gbọ́dọ̀ yín tí ò ní fóònù, ọkùnrin ni o. Mo bá gbé fóònù fóbìnrin ro dáadáa o.
So ó ní ṣùgbọ́n tó bá yẹ pé fitnatul jar, alábàágbé ni, amr bil ma'ruf. Láti jọ́ tẹ́ bá ti jọ ń gbé ní kó ti jẹ́ pé àkíní ẹ̀wà dáa, ó tako wọ́n ní ẹgbẹ̀ pẹ́ tẹ́ bá sí jáwù yàn tẹ́lẹ̀. In those ones àti kó bára wa ṣáájú, ìyẹn máa ń sábà ń kọ́mọ̀ ibi táwọn èèyàn máa ń ṣe. Kò fẹ́ gbalé súnní, ó yẹ kó mọ basic thing tó lè kó bẹ́sìn rẹ̀. So ibi tá ti ń sọ̀rọ̀ lé náà ló ti máa rò pé eré àbò ni wọ́n ní pàtà pàtà ọ̀kẹ́ wọn ló cheap gan, wọ́n ti rí kó wá expensive because tí máa padà ná padà ojú tẹ̀sán ẹ̀ lọ. Ẹ má bínú, ẹ̀rọ pàtà o, yá wàláhì wọ́n sì wá kó bá wa láàrin nínú. Kì í ṣe pé mo ń sọ pé pàtà specifically, mo kàn fi ṣe example something that can ta lè gbọ́ yín bẹ́ẹ̀ ni. Ó wá ń béèrè ibi tí mọ́sáàsì wà, wọ́n ní mo ní àǹfààní kan, mo fẹ́ ní nǹkan kan ṣe pẹ̀lú ilé kan tí màá gbé bẹ́ẹ̀. Difference ẹ̀ sí mi tí mo wá ní àǹfààní sí, owó tó pọ̀ ni. Bí a bí ń sin ilé ó save mi ní owó kan tó yẹ pé owó tí ó save mi yẹn pọ̀, ṣùgbọ́n mo ní bàbá tó ti dàgbà, mo wo ibi tí mọ́sáàsì wà, ìran àwọn àgbàlagbà náà máa ń kí bẹ́ẹ̀. Bàbá tèmi ní ìsìn alùsùnà ni, àmọ́ tó bá ilé taste kìíní yẹn padà, ó ṣe é ṣe kó tó wò pé àṣọ ọmọ yìí àbáwọn ilé wà ń bí lò gbé mi sí bíbá ẹ̀. So ẹ̀jẹ̀ ǹsán ó wà expensive, ẹ̀yin lẹ̀ mọ́ ilé ìtẹ́ni kí n gbà wà expensive now. Ojú títì tó ni yóò ṣe mọ́ cross títì kó tó lọ mọ́sálásí. Ah, wọ́n tó cross títì tán kó tó lọ mọ́sálásí yẹn, ọlọ́mọ jẹ̀ dáhùn. It's a very old man, more than 90 years, above 90 now tí ń sọ̀rọ̀ báyìí. Ha, then àwọn ọmọ kéékèèké wọ́n máa ń lọ masjid, àwọn ọmọ kódà ìmí gan ọmọ two ẹ ti bá masjid gbà pé ta ló tún mú ọ wá. So owó yẹn kọ́ ni wọ́n calculate, àbí ìwọ gẹ́gẹ́ bí ó sọ̀rọ̀ mọ responsibility as a person, ó ti ń ro papọ̀. Bẹ́ẹ̀ náà níjọ́ tó fẹ́ kó lọ lú èbó, gbogbo ẹ̀ náà lẹ́kọ̀ọ́ ti rò papọ̀ pé àwọn níwà rówó mẹ́mọ́ pé tọmọ rí ń lọ nǹkan kan ìsìn tí ó rí ń bẹ́ẹ̀ nǹkan má calculate gbogbo ẹ̀ papọ̀ pé kò pè mí, kò pè mí. Wọ́n gbà tó bá padà dé náà tó kọ́ two bedroom flat sẹ́yìn ilé wa, kódà kó jẹ́ room self con làwọn kọ́ pẹ̀lú òfáàzù nǹkan kan tó wọ́n rí nǹkan ṣe lọ pé àpàdà di nǹkan kan náà nù, wàhálà rẹ̀ sì pọ̀. Ṣe wàhálà tó yẹn ń ro gbogbo ẹ̀, kò mí pé kò dàbọ̀, yẹn ń ro dáadáa mọ́ra wọn. So kí ni wọ́n fi ń gbé fitnatul jar? Amr bil ma'ruf wan nahy anil munkar kama jaa fi hadith.